Ó yá, ẹ má ṣe jẹ́ ń gbọ́ bó ti tọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ má ṣe jẹ́ ń gbọ́ bó ti tọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wàláì kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àpárá ni, ọ̀rọ̀ àpárá ni. Ẹ má ṣe jẹ́ ń gbọ́ bó ti tọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ má ṣe jẹ́ ń gbọ́ bó ti tọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, àfọ̀rọ̀ àpárá ni, ọ̀rọ̀ àpárá ni. Ẹ má ṣe jẹ́ ń gbọ́ bó ti tọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ má ṣe jẹ́ ń gbọ́ bó ti tọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àpárá ni, ọ̀rọ̀ àpárá ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yìí, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, á lè pe rẹ́rẹ́ rún. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, á ṣe pé kí gbogbo èèyàn tó bá ń wò mí, ẹ fi ọ̀rọ̀ yìí kọ́ àríkọ́gbọ́n, ẹ má fi kọ́ àríkọ́ṣe. Àṣé fùrọ̀ láyé, kò sí ẹni tí wọ́n tú ìdí ẹ̀ tí wọ́n bá gbẹ̀ǹbẹ̀. Èmi náà ń sọ, èmi náà ń wò ó, lè ní òkè fi kan tiẹ̀ ṣọ́ọ̀yàn. Àṣé ó lè rí bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àpárá ni. Màá sọ̀rọ̀ fún lágbájá, ó mọ tó máa bá lẹ́nu onítọ̀hún náà. Àṣírí ìwé lágbájá wà lọ́wọ́ mi. Àgbàlagbà tó bẹ̀rẹ̀ tó ń wo fùrọ̀, tó ń wo ihò kété ni. Àwọn kan wà tí wọ́n ń wo fùrọ̀ tiẹ̀ náà. Yorùbá wì kí wọ́n á bọ̀ tàkíní, màá ṣàṣírí lágbájá, mo máa ṣírí ẹ̀, ṣáṣírí tèmi ṣe tú wò. Gbogbo wa la ní kùdìẹ̀kudiẹ. Yorùbá sọ̀rọ̀, wọ́n fi òwe sí, wọ́n ní a kì í mọ̀ rìn kórí má mì. Kò sí ẹni, kò sí láníhun tán, kò sí ẹni tó pé tán ní ayé tá a wà yìí. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti tọ́nà wọ fùrọ̀ kété báyìí, ẹlòmíà wo fùrọ̀ tiẹ̀ náà lẹ́yìn ni. Ṣó tán? Ṣó tán bí ò tán aláṣejù ó tán. Ṣó tán bí ò tán aláṣejù ó tán. Mo sọ fún yín pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, tọkọ ó lóko, tí ọkọ ó pẹran, tíyàwó ó lọta, tí ò ní jẹ níbẹ̀, sì ní ó mọ dùn. Ṣó tán? Gbogbo tẹ́lẹ̀ bá ń ṣe láyè, kó máa fìbẹ̀rù Ọlọ́run sí i. Ẹ mú bàbá Akíntóyè, bàbá 88 years, ẹ bẹ̀rẹ̀ sí ní san lẹ́yìn, ẹ̀ ń ge jẹ. Ẹ bẹ̀rẹ̀ sí ní bàbá 88 years jẹ. Ẹ lọ go deeper, ẹ lọ gbé ẹyàwó wọn, bí ex wife wọn ni táwọn náà asàkà fún line náà. I don't know bóyá if you come by àwọn èèyàn sọ̀rọ̀ ní nísìnyí, because people are just working with you like zombie, zombie o, zombie, zombie o, zombie. Ẹ kàn sáwọn èèyàn di zombie. Àwọn èèyàn kàn tẹ̀lé yín gọ̀ṣúgọ̀ṣù bí àyà yẹn náà, bí àtẹ fi ń bá àwọn occupations kankan sọ̀rọ̀, bóyá òun lè lò fún ìyá yẹn náà. She just come online, ọkọ mi, ẹ wá ń bàbá 88 years, ẹ wá ń drag ẹ, ẹ ń fà lẹ́sẹ̀, ẹ ń gbé lápá. Ee, ẹ jẹ́ kíní kan kékeré, ó bímọ, kò jèrè ọmọ, ó bímọ. Mélòó lẹ́yìn tí jèrè nu tí ń jàre? Ṣe bá ṣe ló padà tú yìí? Àbá ṣe kọ́ ló tú yìí? Ẹni tí ò tí kú, ṣé bí kò lè fi wèrè sí yẹ̀yẹ́? Ẹ wá mú ẹni ẹlẹ́ni, ẹ tẹ sórí àtẹ, ẹ bẹ̀rẹ̀ sí níná, ẹ ń price ẹ. Ẹ ọmọ kan kìíní kan, àwọn ọmọ ìjẹrí ẹ kò jèrè àwọn ọmọ. Ṣé ìdẹ̀ tí wàá jèrè tì í báyìí? Ṣe bá ṣe tì í náà ló ti tú ìsíta yìí? Ayé àgbọ̀, àwa wà ń bí abayín pìlẹ̀ ẹ̀. Yorùbá wuyì ẹ̀, àwa wà ń bí wọ́n bá ti ń jù sí wa, a máa jù síta. Ẹ mú Sunday Igboho dáadáa kú tọnu dáadáa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò máa ṣe jẹ́ ń gbọ́ póòtọ́ lọ̀rọ̀ tí mo fẹ́ play yìí. Kò máa ṣe jẹ́ ń gbọ́ pé òótọ́ lọ̀rọ̀ tí mo fẹ́ play yìí. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àpárá ni, àfọ̀rọ̀ àpárá ni. Ayé ẹ bá mi gbọ́, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, àfọ̀rọ̀ àpárá ni. Ẹ jẹ́ a gbọ́. Èmi ò fọwọ́ ẹ wá nǹkan fìdílé ọ̀rọ̀ pọ̀, àbí kẹ́ fìdílé nǹkan gbogbo ẹ̀ lẹ́ máa gbẹ́ ìjòkó sórí nǹkan, àbí kẹ́ gbé nǹkan lé nǹkan. Ẹ máa ẹ wá gbogbo sẹ́gbẹ̀ẹ́ kan, popcorn àti soft drink. Ìdábàdàn mọ̀ tẹ́ bá mọ ayé ṣe, ẹ wá ẹnẹ sísẹ̀gbẹ́ kan pẹ̀lú pọ̀nmọ́ aláta.
Ẹ máa gbọ́rọ̀, sọ̀rọ̀ sókè òyà yìí.
Bàbá mẹ́ta. Ọmọ mẹ́rin ló bí. She has four children. Ẹni tí life ẹ̀ jẹ́ kẹ́sì gidi ní tó yẹ kó rí bẹ́ẹ̀. Life ẹ̀ ẹ̀rùn gidi. Ẹbí léèrè pé mo challenge díẹ̀. Ẹ bá mi ṣí aṣọ yìí kó kàn lára. Ó tó ní pé ó tún máa wá ní kó wá flag mi out. Ẹ bá mi like so ẹ bá mi like.
Táíwò ẹ̀dúnjọ bí ẹ ṣe o. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ bá mi ṣe àyè fún life tiẹ̀ gangan dirty.
Dirty wọ́n.
Life àwọn ọmọ bàbá Akíntóyè dájú life òun tó yẹ kó rí bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yà.
Bàbá Akíntóyè tó àwọn ọmọ ẹ̀, they are all graduates. Ẹjọ́ gbé fún 36 years, màmá. 6 years péré ni bàbá mi fi yín sílẹ̀ tó fi wá sí Nàìjíríà tó ti pè 6 years gan. Ẹni wọ́n abandon yìí, ṣé yẹn náà tó pé wọ́n abandon yìí? Tí bàbá yẹn bá fẹ́ abandon yìí, ìgbà tẹ́ ẹ ti bímọ fún ní Nàìjíríà. She won't take you to anywhere. Wọ́n ti bẹ́ẹ̀. Bàbá wa wá sílé wa, ẹ̀rọ kó easy ni. Bí ẹ máa gbé l'Amẹ́ríkà, kó tó wá lọ lílọ kó family ẹ̀ wá síbí. Ẹ rò pé Amẹ́ríkà jẹ́ garbage bí Nàìjíríà ni. America is not a garbage. It's a land of opportunity. Akíntóyè ṣe dáadáa fún yín. Ó rore ròyìn.
Ẹ ṣeun.
Kò fi yín sílẹ̀ Nàìjíríà kẹ́ máa kiri bí sọ pé kò fi. Ìjọba gan tó bí ra sọ fún ẹ débi tó bẹ́ẹ̀ ra slippers fún ẹ. Àwọn ọmọ ẹ ò tí ì lè lọ sọ́jà kí wọ́n dá slippers rà wálé fún ẹ. Ó kàn ń lanu ó sọ̀rọ̀. Illiterate bí ìbá kí fẹ́ pè yàn ní illiterate. Ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ àpòkù mẹ́kọ̀ọ́, òun aláìní ìrònú. Ìyá tó bí sọ yẹ kó rí bẹ́ẹ̀ tí mo bá parọ́ ọmọ ẹni kó jáde, wèrè ló bí, wèrè ìyá ẹ̀.
Jáì ń gbọ́.
Wèrè, wèrè gidi, àbí síwí orí ìyá ẹ̀ ló ń dà á láàmú.
Oya.
Ẹni mo ní kó jáde pé mo challenge ẹ̀ tí ìbá ní gbé fọ́tò yẹ ẹ̀ jáde.
Ah.
Ìdí yẹ ẹ̀ fi ṣe wèrè níwájú báńkì. Wèrè ló bí sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni mo challenge ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ ṣe aṣọ yìí fún un. Tó yẹ kó rí bẹ́ẹ̀ tó ń pẹ́rẹ́ ẹni tó yẹ kó rí. Social media mo nínú ọlára bá wèrè níyà ẹ̀.
Allahu Akbar.
Ẹni mo sọ bẹ́ẹ̀, ó múnú bí mi torí mo ní mi ní sọ̀rọ̀ débẹ̀. Àbí síwí ló dà yẹ ẹ láàmú, òun ló rọ ọpọlọ ẹ. Tẹ́lá ní tó ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ lórí social media, ẹ gbọ́dọ̀ rí èèyàn kó máa sọ̀rọ̀ báyìí tẹ́ lọ́nà kó ya wèrè yìí. Wèrè tó wà lára ìyá ẹ̀, òun ló rọ tó yẹ kó rí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Kábíyèsí.
Ọmọ wèrè ní ẹ, wèrè ló bí ẹ. Mo confirm ẹ. Kó mo challenge ẹ, ẹni mo ní kó wá sọ pé ìyàwó kì í ṣe wèrè. Tí ìbádé gbé fọ́tò yẹ ẹ tó yà wèrè jáde.
Ah.
Màá gbé fọ́tò ìyá ẹ jáde pé wèrè ìyá ẹ, wèrè ló bí ẹ, iwájú báńkì ìyá ẹ máa ń jókòó sí.
Ah, kábíyèsí Ọlọ́run.
Àwọn olówó jáde síta, ìwọ mọ́tò níran. Ọmọ àmì náà tó bí tó kú, bàbá ẹ ló fún ẹ lóyún ẹ.
Ah.
Bàbá tó bí ẹ ló fún ẹ lóyún ẹ, ìgbà kò lé. Òun ló fi ọjà dúró lábẹ́rẹ́ ní UK. Orí ẹ̀ ò pé ni.
Shock me.
Irú ìyẹn ni wọ́n wá lọ́wọ́ tó ọkọ̀ ìdí bàbá oní bàbá.
Oya.
Olórí burúkú ọmọ wèrè. Ló bí sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni mo sọ bẹ́ẹ̀ pé kó jáde kó wá dìnnà ẹ̀. Wèrè gidi nìyá ẹ̀. Àbí síwín dà yẹ ẹ̀ láàmú láti kékeré. Àbí síwín tí ìyá ẹ̀ bá ti bímọ tó yẹ ẹ̀ máa ya wèrè yìí.
Kábíyèsí Ọlọ́run.
Olórí burúkú ọmọ, ọmọ wèrè. Tí ẹ bá kí sọ ọmọ wèrè náà, báwo lẹ ṣe máa rí tó máa sọ̀rọ̀ wèrè lẹ́nu? Máa tọ́ ọbọ̀ ìdí onídé. Bẹ́ẹ̀ ló rán sójà kó rí bẹ́ẹ̀. Torí tí Yorùbá ya wèrè, kò ní máa ṣe wèrè tó ń ṣe lórí social media. Wèrè tó wà lára ìyá ẹ̀ ló ràn. Torí ẹ̀ mo sọ pé anybody má dàrú mọ́. Wèrè máa ràn yín straight.
Ìtọ́ ara ẹ̀, ìtọ́ ẹnu ẹ̀ kó gbọ́dọ̀ fọ́n lù yìí lára. Àbí tí wọ́n tó wà lórí ìyá ẹ̀, òun ló rọ̀ mọ́ lórí burúkú ọmọ òṣì. Ẹ má sọ nǹkan kan pa ẹ̀ mọ́, ẹ má lọ sórí iṣu ẹ̀. Ẹ má dẹ̀ lọ sórí iṣu ẹ̀ yìí lẹ́mọ̀ pé tẹ lọ ń gbọ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wèrè ló jáde lẹ́nu ọmọ wèrè. Wèrè ló fi wèrè ìyá ẹ̀, bàbá ẹ̀ ló fún lóyún àkọ́bí ẹ̀. Èbí Tajudeen náà ti sá kúrò lé fún nígbà tó fẹ́ jẹ́ Tajudeen jẹ́ lóko. Ìyá kò lé.
Ẹ̀yà àjàpá.
Olórí burúkú ọmọ àdánwò. Ọmọ àdánwò ni o. Ìyá sá lọ lé ni ó ti lọ fẹ́ lómi lóyún o. Ọ̀rọ̀ pọ̀, mélòó ni mo fẹ́ sọ? Mélòó mo fẹ́ sọ lọ́rọ̀ ṣùgbọ́n lọ́rọ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wèrè ló bí ẹ bá ní ṣí àṣọ ìfún kó gbọ́.
Bá a ṣí àyè ṣí àyè.
Wá fún mi lésì, kó wá dá mi lóhùn, kó wá mọ̀ pé wèrè ju wèrè lọ. Wèrè torí ìyá ẹ̀ àti tiẹ̀ tó bá papọ̀ kò tí ì kú gbogbo wèrè tó wà lágbàáyé. Lórí burúkú ọmọ kékeré.
Kábíyèsí o.
Jáde síta, wọ́n wí wóróworó. Tó fi ara bú fún ẹ máa gbọ́. Ẹ máa gbọ́rọ̀ tí wèrè
Wọ́n láwọn rárá bú o. Ṣé ẹ gbọ́?
Wọ́n ní wọ́n kú ẹgbẹ́ kan tó máa kú.
Ṣé ẹ gbọ́? Òun ló sọ̀rọ̀ yẹn o.
Ṣé ti gbọ́? Mo pọ̀ ọjọ́ kan ní bàbá yẹn máa kú, òkúta náà máa fi pa. Ọmọ tó ní bàbá.
Ṣé ẹ gbọ́? Ẹ máa fòkúta pa bàbá oní bàbá.
Ẹmu ni bàbá ẹ̀ ń tà. Bàbá ẹ̀ ń lọ ní ẹmu lóko ni.
Ológo.
Ẹmu.
Àwọn bàbá ẹlẹ́mu.
Bàbá yẹn kọ́ níbẹ̀ ń tà. Púpọ̀ gbogbo ẹlẹ́nu fẹ̀fẹ̀ yìí. Ẹmu ni bàbá ẹ̀ ń tà. Bàbá ẹ̀ máa ń dẹ́mu, máa ń dẹ́kẹ̀tẹ̀ ni.
Kábíyèsí.
Ẹ̀rọ ní láì
Kábíyèsí ẹ lọ́wọ́.
dábàá ti flag mi. Ó
Wọn ń kéwú.
Ṣe ríṣẹ́ ẹmu ni bàbá ẹ̀ ń tà. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Wọn kò máa ń pè é ní sister mi, sister mi, ah, sister mi, sister mi. Aṣọ ẹ̀ ò size mi, bàtà ẹ̀ ò wọ̀ mí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká dẹ̀ claim pé à ń jà fún cause kan náà, ìpè Yorùbá Nation la fẹ́ o, láti gba àwọn èèyàn lóko ẹrú, the same cause la claim pé à ń jà fún. Mo ṣe máa sọ pé, ah, sister mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Sister mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ohun tí wàá tó bẹ̀rẹ̀ sí ní tọ́nà bọ ìdí bàbá Akíntóyè, mo ṣe wò pé ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá lálùbáríkà kò gbọdọ̀ máa ṣe tó ń ṣe yẹn. Ọmọ Yorùbá tí wọ́n bí léere kò gbọdọ̀ máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni mo ṣe wò pé ọmọ Yorùbá tó bá ní òbí gidi, tí ìyá gidi bí, tí bàbá gidi ṣẹ̀dá ẹ̀, kò ní máa bú bàbá Akíntóyè yẹn. Ṣe bó ti rí nísìn? Ọmọ kékeré ni tó bẹ̀rẹ̀ tó ń wò dí àgbàlagbà, ọmọ lẹ́yìn náà máa wò, máa ṣe bẹ́ẹ̀ fún ẹni tó tẹ̀ wá bọ́ta yóò kí n ṣe ọmọ lẹ́yìn o. Bàbá Akíntóyè ó bímọ kò tọ́ ni wọ́n sọ nípa ẹ̀, ló ní ìyàwó ẹ̀ wá sọ nípa ẹ̀. Now wọ́n ní àkọ́bí tiẹ̀, wọ́n ní bàbá ẹ̀ ló fún ẹ lóyún ẹ̀. You see, ìyá yìí dẹ̀ ń claim pé òun ò rárá bú fún ẹ o. Wọ́n láàmì iná tó bí tó ṣaláìsí, wọ́n ní bàbá ẹ̀ ló fún ẹ lóyún ẹ̀. Ó ṣú ònùdí. Èèyàn mélòó ló fẹ́ tu tiẹ̀ hàn tí gbogbo ayé tó o bá dáná fún wọn tó yẹ kó rí bẹ́ẹ̀ kò ní yó ayé bẹ́ẹ̀. Tí gbogbo ayé bá dáná fún ẹ, o ò ní lè jẹ́, o ò tẹ̀ ní lè dáwọ́lé sórí nísìn. Ohun tó expect ló ń bọ̀tà from right, front, center. People might die. Yorùbá wuyì tí ọmọ ó tẹ̀lé arúgbó ní tìrì ni. I am not for anybody, I am just for the poor masses. Tí Onítìrí bá ṣe eré, who am I not to campaign for him, for her? Tí Sunday Igboho bá ṣe eré, who am I not to campaign for him? And we are not even campaigning for them. I am Yorùbá Wuyì ní orúkọ mi. Mò ń sọ̀rọ̀ torí mẹ̀kúnnù ni. Upon despite all the stress, bàbá Akíntóyè kú òǹlé, Sunday Igboho kú òǹlé, wọ́n dèrò Kútọ́nù, wọ́n fi family lẹ̀, wọ́n ò rí mọ̀lẹ́bí wọn. Yet ó wá sọ Yorùbá Wuyì, Yorùbá Nation, ó sọ di fracas. Bàbá Akíntóyè olóń jìgìdì onídìí wá. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Let this be the last warning for you. Yes, let this be the last warning for you láti drag bàbá Akíntóyè. Kí ló dé? Kí ló ń gbé tó ń gbin? Kí ló gbé mi? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ni nǹkan tó gbé mi?
Ta ló gún ọ̀fẹ́ tó ní tọ̀bẹ̀ òṣòro? Gbogbo ọ̀rọ̀ kan lèèyàn máa ń sọ, máa sọ, máa sọ, máa sọ, máa sọ. Gbogbo ọ̀rọ̀ kan lèèyàn máa ń sọ. Just the same way tó bú ìyàwó ọ̀kan lọ́mọ kò bímọ, ah, ó lè bímọ, ó lè bí. No, you don't say everything. That is not how to trend. Now wọ́n ti dígì ayé tiẹ̀ náà sìn. Ọmọ mẹ́rin ló bí, bàbá mẹ́ta ló bí fún, ìkẹrin bàbá ẹ̀ ló fún lóyún tó fi kú. Wọ́n ní pedophile ni bàbá ẹ̀. Who is there to defend you? Ṣé o ti gba lọ́yà tó máa defend ẹ pé kò kí n ṣe bẹ́ẹ̀? Wọ́n ló ṣu ònùdí onírọ́ náà pa, ta ló máa ṣídìí ẹ̀ hàn? Bàbá Akíntóyè kọ́ ló bọ́ta sọ̀rọ̀ nísìnyí o. Àwọn èèyàn náà bọ́ta sọ̀rọ̀ nísìnyí o. They go deeper wípé màmá ẹ̀ gan àbí sínwín yọ lẹ́nu. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ta ló máa defend ẹ̀? Ta lẹ́ni tó máa defend ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? You better be careful. You better be careful or else people will go deeper. Èmi ò mọ̀ ẹ́ o, mi ò dẹ̀ mẹ́ni kankan. Mo nínú ọlára mọ́ ọ̀nà porúkọ ẹ̀. Mi ò mọ̀ ẹ́, mi ò mẹ́ni kankan mọ̀ ẹ́. But people will go deeper, deeper. Wọ́n á lọ bèrè tán ìrandíran. Yorùbá ló nìyẹn. Ìwọ tó ń go deeper láyé èèyàn, people will go deepest. Wọ́n lọ bèrè ìrandíran ìtàn ìyá láyé láyé fún ẹ, ibi tó ti ṣẹ̀ wá, people will bring it out. Bó ṣe ń gbé low cost house, bó ṣe já dúró, bó ṣe jẹ́ refugee, gbogbo ẹ̀ la ti ń gbọ́. Àwọn tí wọ́n ń fojú mama sweet queen tó fi ń wò ẹ́ tẹ́lẹ̀, wọ́n ti rí pé adúró ló jẹ́, ilé adúró ló ń gbé. Kò sí crime níbẹ̀ kéèyàn já dúró. Kò sí crime níbẹ̀ kéèyàn máa gbélé adúró. Kò sí crime níbẹ̀ kéèyàn máa gba owó. Kò sí crime níbẹ̀ kéèyàn kọ ọkọ. Tí wọ́n bá fẹ́ ọkọ kan tọkọ yóò bá gbé, èèyàn lè kọ́ kó fẹ́ mi. But there is crime nínú kéèyàn máa ṣe ṣọṣọṣọ tójú bọlé ẹran núrù, kéèyàn máa tójú bọ story ní story, wọ́n á tójú bọ story tiẹ̀ náà. Wọ́n á mú bàbá Akíntóyè àti Sunday Igboho, ó sọ wọ́n tiger generator, ó bẹ̀rẹ̀ sí ní drag wọn. Àwọn ayé náà sì wọ́n ti wá mú wọn náà tó wá sọ tiger generator tí wọ́n rà lọ́dọ̀ àbókí, plug ẹ̀ ti bàjẹ́, oil filter ò ṣiṣẹ́ mọ́, kódà bátìrì ẹ̀ ti kú. Àmọ́ àwọn èèyàn máa drag ẹ̀ pé dandan ó gbọ́dọ̀ tán náà ni. People are now ready to drag you. Ìyá yìí nìkan kọ́ o, kì í ṣe princess nìkan ló fẹ́ drag ẹ o. Many, many people are ready to drag you now. Is that the Yoruba nation we want? Is that the Yoruba nation we are campaigning for? Remember, I spoke with you. To be forewarned is to be forearmed. I know this will happen one day. I spoke with you. Mo bá ẹ sọ̀rọ̀. Dédé máa drag Sunday Igboho. I spoke with you. Pé ó ní tọ̀hún ò gbọ́, ó ní tọ̀hún ò gbọ́ dọjà o, ẹni tọ̀lọ́hún bá ń bẹ lẹ́yìn fún, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ jà fún Sunday Adéyẹmọ, Ọlọ́run ń bẹ, ènìyàn sì tún wà o, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ jà. Ẹni tó lọ́n bá ń bẹ lẹ́yìn fún, ó ṣòro bá jà. Bàbá Akíntóyè, Sunday Igboho, Ọlọ́run ló ń tukọ̀ ayé wọn, wọ́n ṣòro bá jà. I warned you even before you came out to do it. You told me. Ó sọ fún mi. Tí wọ́n pẹ́ rọ́ ni mò ń pa, sọ fáyé pé rọ́ ni mò ń pa. You told me you will drag Sunday Igboho. I pleaded with you. Mo bẹ̀ ẹ́, mo pè é ní video call, mo tún bẹ̀, mo tún bẹ̀, mo tún bẹ̀ ẹ́. I know. Lèmi ò ṣe sọ pé èmi máa drag lágbájá, máa sọ àṣẹ. Ẹ má jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tó bá sọ fún yín kó máa wà lórí ahọ́n yín. Tó bá sọ̀rọ̀ èèyàn fún ẹ, gbé mi síkùn. Inú tó gba ọmọ, ó yẹ kó gba ọ̀rọ̀. Bọ́mọ ṣe tó yẹn, inú gbà. Báwo ni náà ṣe lè gba ọ̀rọ̀? Ẹ ṣàwọ ẹnu ni. Ẹ tó bá ti sọ̀rọ̀ fún yín báyìí, orí àwọn yín ló dúró sí. Ẹ fẹ́ sọ síta, ah, mo ti mà ṣírí lágbájá, I must say it out, I must bring it out. Ó mà ṣírí lágbájá ni. Ìpàkọ́ onípàkọ́ la máa rí, ẹni ẹlẹ́ni ló máa rí tẹni. Bàbá Akíntóyè ó lọ gbéyàwó wọn, Sunday gbowó kíní kan kíní kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú ìdí ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ o mọ̀ pé nínú platform yín, èmi mọ̀ pé àwọn kan fún ẹ ní 11,000? Àwọn tó wà Nàìjíríà, wọ́n ń dá 11,000 every month. Ṣùgbọ́n bí mo ṣe mọ̀, I have their voice message, including receipts. Bóyá ló mọ̀ pé àwọn tí wọ́n san €50, £50 lóṣù, tẹ́sí pé ẹ fẹ́ fi ra ìrèké, ẹ fẹ́ fi rọ̀pá, ẹ fẹ́ fi ra gbá, ẹ fẹ́ fi ra wo. Did you know we know about it? I have known this for a long time. I am not here to expose you, torí Ọlọ́run jẹ́ kẹ́ni tó gọ̀gbọ́n, kẹ́ni tó gbọ́n kó lè máa rẹ́ni tújẹ bí iṣu. But it's better you go away from your bad ways. Dragging àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, mo lè sọ tí bá sọ ló fẹ́ bí mi, mo tẹ̀lé mi lè sọ̀rọ̀ sí, mo sẹ́ni tí mi ò lè bú. Ó sọ̀rọ̀ ìyàwó Ọ̀kanlọ́mọ, ẹ̀mí Ọ̀kanlọ́mọ, ó dẹ̀ bọ́ títí tó dẹ̀ bú sẹ́kún. Mo ṣe bọ́tà, mo ṣe fídíò pé ìwà àgàn, kò sẹ́ni tí ò ní bímọ. Ọlọ́run ló ń ṣe ọmọ, kò kí ń ṣe èèyàn. Ó bú ẹni tí ò bímọ, ó ní kò bímọ. Ó bú bàbá Akíntóyè, ó ní kò jẹ wọn, kò tọ́jú ọmọ, kò jẹ wọn mọ́. Bàbá Akíntóyè ò tọ́jú ọmọ, ló kó ọmọ láti Nàìjíríà wá sílùú òyìnbó. Ẹlòmíì tó bá mú láti Nàìjíríà wá sílùú òyìnbó lásán, á máa sìn ẹ́ tó máa fi kú ni. Bàbá Akíntóyè ò tọ́jú ọmọ, kò tọ́jú ìyàwó, ìyàwó làdílẹ̀, ó bí kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin. Àná àwọn ọmọ ó ti mọ kó ti dálé wọn rú, because I heard pé àwọn ọmọ bàbá Akíntóyè, wọ́n ti ń bá ìyá wọn jà, wọ́n là máa disown ẹ̀ for saying that trash about their father. Ó dẹ̀ bàbá Akíntóyè ò tọ́jú ọmọ. Ìyá dẹ̀ ń sọ fún ẹ wípé gbàtí bàbá Akíntóyè sick, àwọn ọmọ, they flew down from America down Kòtòkòtònú láti lọ ṣe surgery fún bàbá wọn. Ṣé wọn ò nífẹ̀ẹ́ bàbá wọn lọ ṣe surgery fún bàbá wọn? Ó ṣe rọra kó tẹ́ jẹ́jẹ́, kó tẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ilẹ̀ máa ń yọ̀ ọ́, ilẹ̀ máa ń yọ̀ ọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ilẹ̀ ń yọ̀ ọ́, ilẹ̀ ń yọ̀ ọ́. Má jẹ́ kán rẹ́ ẹni iṣẹ́ dé tòrutòru. Ilẹ̀ ń yọ̀ ọ́, ó máa bímọ. Hey, má yẹ kán pàtàn aburú fáwọn ọmọ ẹ lórí ilẹ̀ Yorùbá yìí. Pé ìgbà tá à ń ṣe ìrìn àjò Yorùbá, ìyá yín ó fẹnu já wáyé, ó fẹnu tú, ló fẹnu tú gbogbo ẹ̀. Sórí wọ́n sì ń gbé story yẹn wá, ó mà sì ń mọ níwọ̀n story tèmi lórí tàdán ni wọ́n ń gbé wá lẹ́nìí. Ó mọ̀ pọ̀ là ń bọ̀ ni nígbà táwọn ẹ̀ máa dàgbà. Internet will never forget. Àwa náà lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ tó mi, èmi náà burú, ò burú tó mi. Tó bá ní ká túlẹ̀, ká dálẹ̀, ká túṣà, tí n bá bẹ̀rẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀, máa sú ẹ wá lóò fẹ́ tó bẹ́ẹ̀. Àmọ́ èmi máa ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe é, torí èmi kọ́, torí ọ̀la ni, torí gbogbo wa la ní oríkì. Ọmọ Oǹdó ni, ọmọ Àkúrẹ́ ni, ọmọ Kwara ni, ọmọ Ìbàdàn ni. Tó má padà kìwá kìwá kìwá, wàá gbọ́ pé nínú yálà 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 ẹ̀ tó jẹ́ ọmọ Ìbàdàn, ó ti fẹ́ ọmọ Èkó rí. Pọ̀rímọ pẹ́pẹ́ tó jẹ́ ọmọ Ìṣàgámù, ó ti fẹ́ ọmọ Ìlọrin rí. Wọ́n wá kílé, Yorùbá máa sọ pé tá bá kílé kanlé, ilé máa ń kanra wọn. Wọ́n wá kílé kanlé, wàá mọ̀ pé nínú family ẹ̀ àti bàbá family wa Akíntóyè, wọ́n ti jọ pàdé rí. Tó yẹ kó rí bẹ́ẹ̀, ibo ló máa fojú sí? Àwọn ọmọ tó bí lè ní èyí tó jóbìnrin nínú wọn, lọ́la tó bá dàgbà, ìfẹ́ stupid jù láyé. Àwa ni mo ti rọ́kọ o, màá mi, mo mọ́kọ wálé o, ọkọ tí mo fẹ́ fẹ́ ni wọ́n ń ta nìyẹn. Màmá mi, ẹ mọ màmá mi ni bàtà gba táfẹ́ gba tó fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, màmá mi wà lára àwọn tó ń jà fúnlẹ̀ Yorùbá. Ta ni màmá ẹ̀? Màmá mi náà pè ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nígbà yẹn. Wọ́n wá pọ̀ jẹ́ ń rí ẹnu lé ẹ̀dẹ̀ rántí àwa aya Yorùbá, tábà sọ fọ́mọ wa ọkùnrin pé jẹ́ ń rí ẹnu lé ìyàwó yẹn, kókó slippers ẹ̀ kó máa lọ ni. Yóò lè fẹ́ o. Ìyá ẹ̀ nígbà tá à ń jà fúnlẹ̀ Yorùbá, dàgbò orú tó tó láyé yóò sì bó jẹ́ ń bú elé ló ń bú tọ̀hún ló ń fọ́ ilé ìtàn burúkú dé fọ́mọ ẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ ẹ ọkùnrin alùpùpù fẹ́yàwó ń bì kan, á fẹ́ proud pé màmá mi ní lágbájá. Wọn à nígbà wo ó lè fẹ́? Kí ló máa sọ? Ẹ ṣe eré kó dára, ẹ ṣàyèrè kó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣàyèrè. Olúgbọ́n ṣeré ó dára, Àrẹ̀sà ṣeré ó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣàyè, ẹ ṣeré o, ẹ ṣeré o. Torí èní kọ́, torí ọ̀la ni. Ọ̀la tó ń bọ̀ tá àti ìmọ̀gbà tó máa dé. Ó ní ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yorùbá Nation la sọ pé a fẹ́. Ẹ má jà ṣe fracas. Ìdí oníkálukú ló ń wo fúnra oníkálukú ló nígbẹ́ o. Èmi sọ tèmi, Yorùbá Wuyì lórúkọ tèmi o, àmọ́ kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. O ò gbọ́dọ̀ nítàn burúkú báyìí.
Ó tún máa sọ̀tàn bàbá oníbàbà. Ìtàn ẹ̀ gbọ́dọ̀ kúrò báyìí, kó máa rùn báyìí, kó tún máa wá gbé ìtàn bàbá oníbàbà. Ah no, I trust you. Kò jẹ́ rí bẹ́ẹ̀, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Àfọwọ́ apára ń tẹ̀yìn bá rí òwe ẹ, òye làgbà ń wò. Ń tẹ́ bá rí sí, tẹ́ bá rí sí tí mo sọ yìí, tẹ́ bá rí sí òye yìí, ẹ fi òye tí yín náà kalẹ̀, ẹ ṣe ìmọ̀ràn, advice, àlùbá ẹ bá ẹ fún wa ní àlùbáǹsì, a máa kà àlùbáǹsì yìí. Yes, advice, ẹ fún wa ní advice. I will read the comment. Ṣó yẹ kó máa lọ báyìí, ká máa bú àwọn èèyàn, ká máa bú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, jẹ́kẹ́jẹ́ ìwọ́rọ́ sí kíní kan jù jágàrọ̀dí àgbàgbàlagbà, jẹ́kẹ́jẹ́ ìwọ́rọ́ ìyẹn ní kí n má pè é ní bọ̀dá nísìnyí, ìyẹn ní kí n respect ẹ. Lọ́dọ̀ kọ́ ni kí n pè é lórúkọ kí n tó disrespect ẹ. Lọ́dọ̀ kọ́ ni kí n fẹ́ ní bad name kí n tó disrespect ẹ. Lọ́dọ̀ kọ́ ni kí n bú ẹ kí n tó disrespect ẹ. We should stop this if you want more people to join this nation, láti join ìrìn àjò yìí, this mission. We should stop all this trash. Stop downgrading. Mi ò gbọ́ ìbò ẹ̀mú kan. Ẹ yé downgrade àwọn èèyàn, especially àwọn àgbàlagbà. Àwọn àgbàlagbà wo, àgbàlagbà tí yóò dáwó, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Dandan kọ́ ni kẹ́ ẹ pèèyàn lórúkọ kẹ́ tó disrespect ẹ. Yes, jẹga rọ̀dí, ẹga yẹ̀dí, ẹga pòdí, ẹga ẹ kíní kan kẹjẹ wọ gbogbo la ní bàbá la níyà. Let them be. We will talk sense to them láì pè wọ́n lórúkọ burúkú. Má dẹ̀ mọ̀ pọ̀rọ̀ lọ́gbọ̀lọ́, ọpọlọ lèyẹn máa fi ń sọ̀rọ̀ ọpọlọ. Bàbá mi ẹ pàdí mọ́, ìyá mi ẹ pàdí mọ́, kò tọ́ lẹ́nu ọmọdé. Ìyá tó wá fẹ̀ dílẹ̀, báwo lọmọ ṣe máa sọ fún pé màmí ẹ pàdí mọ́? Mo fẹ́ rí ní comment section, káwo best ọmọ Yorùbá ní comment section. Ìyá làdílẹ̀ sí títì, ọmọ fẹ́ sọ pé màmí ẹ pàdí mọ́, báwo ló ṣe máa sọ? Torí Yorùbá sọ pé ìyá mi ẹ pàdí mọ́, kò tọ́ lẹ́nu ọmọ sí ìyá ẹ. Ẹ jẹ́ gbọ́ ní comment section. Ire o. Yorùbá Wuyì lèmi ń jẹ́. Yorùbá Nation ni mo fẹ́ o. Ẹ tẹ̀lé mi, ẹ follow mi, ẹ subscribe, ẹ tẹ notification button tí má ti ń drop show, ẹ máa rí. Ẹ ráyé lóde, ẹ ráyé lóde, ẹ rójú ayé o, ẹ ráyé lóde, ẹ rójú ayé.
Audio Jungle. Audio Jungle.